Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video.
Ṣé dáadáa la bá yín o? Ẹ kú àtijọ́, ṣe dáadáa ni? Ẹ kú àtijọ́ òde rìn lé arákùnrin, ọ̀nà mi mà pọ̀. Ẹ kú àtijọ́, ṣe dáadáa? Ṣàlàáfíà lẹ wà gbó òlé ńkọ́? Zimama, ọmọ ìyá mi, ọmọ ìyá mi tó ṣá proper. Ah, ṣó àárọ̀ ìyẹn ó bàǹgà. Ṣé wà dáadáa ẹ̀yin tèmi? Ẹ jẹ́ kí n rì ṣe, ẹ má bínú o. Mo ṣe ẹ́ Princess Gold number one. Mo sì máa gbójú síta ọ̀bọ̀ kí n settle down. Tó bá ti dé ibi tá à ń lọ, àní pẹ́ débẹ̀ in the next 10 minutes. Máa gbójú síta. Ẹ àṣàmẹ́gun jọ, mo sáré rí show ẹ kan, mo sáré rí show ẹ, show méjì ni mo rí. Ẹ jọ, ta ló upload show tí Àṣàmẹ́gun ṣe fún Zimama? Orí péjì ta ló wà? Mi ì mọ péjì tí mo ti rí. Èèyàn kan ló kọ̀ tiẹ̀, ó ṣe show yẹn fún Zimama. Èyí tó ṣe fún, èyí tó sọ nípa Màmá Débímpé, ìyẹn wà ń bí ẹ̀sà infection. So kí wọn náà kó máa gbáradì. Ẹ Yorùbá Wood community, àbí kí ló ń pè rẹ? Kí ló wá dé o? Kọ́ọ̀tì mímọ́ ni? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ará Nàìjíríà.
So Yorùbá Wood ó ń gba monetization. Really? So ó ń gba monetization. Gbogbo yín tẹ̀ ń kọ́ ti fídíò ẹ̀ ń gba monetization. Ẹ̀ẹ́n. Bá mi sọ fún máníjà pé kó bá mi wá àwọn ti Yorùbá Wood yẹn, kó bá mi wá dáadáa dáadáa dáadáa. Eléyìí lẹ́ti kẹ́ o. Ah, strong kìíní dẹ̀ náà gbé sí strong copyright ni wọ́n gbé fún mi báyìí o. Ọlọ́run ló mọ bí Zimama ṣe ṣe o. Yàtọ̀ sí pé Zimama kọ́ wa bọ́n ẹ̀ ń report, Zimama tó wá lọ fi kinní kan báyìí sórí péjì mi. Àṣé kò ń pẹ́ da fún yàn. Ọlọ́run jẹ́ ká béèyàn gidi rìn, kọ́lọ́run jẹ́ ká bó lóríire ẹ̀dá tó. Èmi nìkan tán, Zimama ilé ìwà pọ̀ jù. Ẹ jẹ́ kán rí nǹkan gé e. Ọmọ eléènìyàn, ọmọ eléènìyàn, Jasmine Ahmed, kí ni gbogbo àwọn kí lorúkọ ẹ wá fẹ́ rí jẹ báyìí? Àwọn mo tiẹ̀ tún rí kan tí ọmọ aládé ẹpọ̀n, akíkanjú ọmọ aládé ẹpọ̀n. Ẹ jọ, ẹ̀yin èèyàn, Bísí, àwọn role model ló máa ń tọrọ bára yìí. Báwo ló fẹ́ ṣayé ẹ̀ sí ní January? Àwọn role model tó ti fẹnu yọrẹ wọn sọ́bẹ̀ fún wa, oní billionaire ni wọ́n, àwọn náà máa ń tọrọ bára kiri báyìí. Kí la ṣe fẹ́ ṣe báyìí? There will be peace. Ah, and this anidi mama tún fi kinní kan báyìí sórí page mi. Mi ì mọ ibi tó ti rí kinní yẹn. Ó tẹ̀, ó tẹ̀, ó tẹ̀, ó tẹ̀, ó kàn gbé sí báyìí. Kinní yẹn kàn ranjú lórí page mi ni. Kinní yẹn ranjú mi. Iṣẹ́ kí leléyìí?
Ló ń ranjú wọn kíní tí Zimama tẹ̀ sórí péjì mi yẹn ló ń ranjú. Nọ́mbà ní kíní tí Zimama tẹ̀ ẹ̀ bó ṣe ń ranjú yẹn o, ó ń wá gbogbo ibi tán ti lo show mi àbí tán cut mi. Ah, ní kíní yẹn ń ranjú. Jasmine Ahmed ẹ láti bí ọdún 4 sọ́dún 5. Ah, Zimama, Ọlọ́run á bá mi sọ ẹlẹ́sàn rẹ̀. Ìyá mi, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ọmọ ibà ẹni, ọmọ ibà ẹni níjẹ̀bú Òde SOA. Ta ló sọ pé you pray kí Zimama no fumble? Why would you said you pray make Zimama no fumble? Zimama no be human being? Ṣé Lizzy no fit fumble? I be human being too now. Èèyàn méjì lè ní gbólóhùn asọ̀, ability to settle it amicably behind the closed door. Èèyàn mi ìgbà tá kì í ṣọlọ́run, we are not perfect. A kì í ṣọlọ́run, we are not perfect. Ṣé you understand? Ọkọ àtìyàwó ń jà, àwọn ọmọ òkókó gan tí ò tí mọ̀ kankan, tán bá wà nínú oyún, wọ́n máa ń jà, àbí bẹ́ẹ̀ kọ́? Àgà tán bá pé méjì, wọ́n máa jà. Nǹkan tí mo mọ̀ ni wípé ẹ jẹ́ ká lọ gbé case study ìyá kan tó ti jẹ́ bíi godmother Zimama wá. Bí ìyá yẹn ṣe treat Zimama tó, mi ò rò pé Zimama pè ìyá yẹn ní unprinted names. Mi ò rò pé Zimama pè ìyá yẹn lólè. Mi ò rò pé Zimama pè ìyá yẹn, mi rò pé ó ṣépè fún Zimama. Ó make a point ẹ̀, ó dẹ̀ walk away with pride. Ẹ mọ̀ pé ó dáa ká máa gbé history àwọn èèyàn wá sórí social media. Esabod, mo ń bọ̀ o, mo fẹ́ settle down, kí n gbójú síta, kí n wá fún ìyá ẹ̀gbẹ́ olórí burúkú tí náà ògùn bá ń wá wáyé má ṣe rere, tó wá fòbò ṣẹ̀sín, tó fòbò ṣòfò lẹ́kọ̀ọ́, àtàwọn olórí burúkú awáyé má ṣe rere tó máa fojú sunkún ọmọ wọn tó ń polówó ọjà fún, àtàwọn ẹni òfò, ẹni ìbànújẹ́ tó ń comment sọ́dọ̀ ẹ̀, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjà, tẹjọ́ máa ṣorí burúkú tọmọtọmọ yín. Mo ń bọ̀ o. Zimama kò má dojú ìjà kọ ìyá oníyà ẹ. Aṣámẹ́gun wájàre, jẹ́ kí n play kíní ìsẹ́ létí. No, it's not about loyalty, it's about maturity. Apart from being loyal, èmi àti Zimama ti ń sọ̀rọ̀ tipẹ́tipẹ́ náà, kò dẹ̀ sí anybody tó mọ̀. Mi ò dẹ̀ ṣí ẹ ọ̀rọ̀ tèmi àti Zimama bá jọ sọ, mi ì ṣí ẹ pẹ̀lẹ́ anybody nílé ayé mi. So èmi ò gbọ́rọ̀ ẹnu òjò sọ fáìnà, àìná sọ fòjò. Mi ò dẹ̀ ń bá àwọn èèyàn jẹ́ kí n tèmi tó bá wá fún mi ló máa jẹ̀yà. I was talking to my dearest sister ní àná àbíjẹta, Honourable Onígbìndé. Ọmọ Honourable Onígbìndé made an update. When I saw the update, I was just looking at her. Fortunately for us, she did the right thing at the right time. And when me and Honorable Onigbinde were talking, Honorable Onigbinde, you have my number, you can talk to me. If there is any issue on ground, call me, contact me. We'll sort it out. No matter how much love tí n bá ní síyàn, the moment you call me out, mi ìfẹ́ kó o jẹ́ mẹ̀túsẹ̀là, màá rí dínkù ẹ sí minus zero. Ọjọ́ tó bá ti call me out, èmi àti ẹ jẹ́ tán nìyẹn, because you have my number. Àìmọye ìgbà tí issue ti wà, if we can able to settle our issues behind the closed door. So if there is anything pertaining to me on social media, you should call me behind closed door, because anybody bá níṣòro tó bá jọ́ lọ́rọ̀ mi, mi ní kọ̀dà ìṣàdédé gbé ẹ wá online, màá pè ẹ́ behind the closed door. And that is another thing tí mo love lára Straight from the Heart. Straight from the Heart will call you behind the closed door. "Ah, ìyá wa alájà, mo máa gbọ́ nǹkan báyìí o," and she will just move on.
Not that she will come on social media and be, a lot of people like that. When there is issue, Mama Keset náà máa ń ṣe. If there is issue, Mama Keset will be like, "Alágbájá, mo rí nǹkan." In fact, Mama Keset lè kọ́kọ́ bu ẹ̀, wọ́n ti ẹ̀kọ́ ta sí ẹ̀ náà. But Mama Keset will never rush to social media. She has not done it o láti ìgbà tí wọ́n ti bá mi wí gbà yẹn, ta ti settle ọ̀rọ̀ wa. Mama Keset ṣì ń bá mi wí dọ̀la o. Mama Keset ṣì máa ń ta sí mi dáadáa, but it will be behind the closed door. Not that Mama Keset will now subject me to public ridicule. No, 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 no. Mama gba Ọlọ́run má ṣàyè wa bí ayé sábọ̀dù. So me and Honorable Onígbìndé, mo jẹ́ kí nǹkan yí Honorable Onígbìndé. Nǹkan tí mo jẹ́ kó yí Honorable Onígbìndé yẹn, ọ̀rọ̀ tó lágbára ni. Mo ní Honorable Onígbìndé, kò ń ṣe gbogbo èèyàn tí mo ń ní issue pẹ̀lú ni mo hate o. She said, "Really?" I said, "Ah, ṣé ń gbà téèyàn ò bá ṣẹ̀ mí, ṣé kí n wá wá fún ni? Èmi àti ẹ lè jọ wà fógún ọdún kó jọ́ta mi, kí n má hate ẹ, kí n dẹ̀ mọ̀ pọ́ta mi ló jẹ́, mi dẹ̀ ní hate ẹ, má dẹ̀ love ẹ. Tó bá jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́, tó bá ti wá sí public domain, tó ti subject mi, you automatically become my enemy and I will treat you like an enemy. Èmi àti ẹ lè jọ jẹun tán ní sin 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 n tó bá ti mú ẹ tó lọ sí public domain to trash me like public enemy, I will treat you like public me ní. In fact, màá ní ẹ lára ju ọ̀tá mi gangan gan lọ. Gbogbo hatred tí mo ní sọ́tá mi, màá gbélé ẹ lórí nígbẹ̀ advert. Okay, when I'm done, I'll call you, please. O lè pè mí in the next few hours. Mo ní so much, so much láti ṣe. Mo níṣẹ́ gan ní December. No, ọmọ eléyìí, I will never come for people. Why should I come for them? Even if you are my enemy, I will not come for you. Màá máa wo ẹni until tó bá lórí láyà tó jẹ liver tó wá fún mi. Ó ti yé, because ìwọ tó gbé mi wá sórí online, àbí èyí olórí burúkú awáyé má ṣe eré olójú kóbó yẹn, irú ọba ìpọ́njú yẹn. Ah, owó ṣe o, owó ṣe o, owó ìjà mọ́ o, owó iṣẹ́ kíní kan mọ̀. Ta ló bẹ̀ ń ṣẹ́? Ta ló mọ̀ yálà ya ẹ? Kí ló ní tó fẹ́ fi bá tó fẹ́ fi gbèjà mi? Ìwọ gan tí ìrìjà rẹ̀ gbè. Ẹ worú months, weeks tó lórí burúkú yẹn tó ti ń throw subs. Agbọ́ ti kújó blue film, ẹ̀yin náà ẹ wò ó, ẹ wo iye tó ti ń throw. Ó dẹ̀ ń throw ṣéètì, ó dẹ̀ ń dùn mọ́ tí kì í pé kò sí nǹkan tẹ́nibọ̀dì máa ṣe fóun. Gbogbo yín rí náà, ẹ̀rọ lórí burúkú yẹn náà, láìṣe láìrò, ó dẹ̀ bí titi ẹ̀ báyìí pé mi ni mo ṣe pè fáwọn ọmọ ẹ. Olórí burúkú yín dẹ̀ láwọn ọmọ yín, àwọn ọmọ yín ò ṣoríire. Ẹ call àwọn ọmọ yín out, ìdí tí wọ́n ṣe ṣoríire. Owó ìjà, ah, òun nírú iṣẹ́ àyẹn gangan, ó wà ní China, kò tí ì dé ní. Ah, òun nírú pọ́ọ̀sì, òun nírú pọ́ọ̀sì yẹn gangan. Ebi ti pa. Òun nírú pọ́ọ̀sì yẹn gangan. Jọ̀ọ́ máa kíkiní ọ̀rọ̀ bá mi gbé dáadáa. Onírú pọ́ọ̀sì yẹn gangan, gbogbo yín rí nàá, ẹ ń rí nàá, ẹ ń rórí burúkú tó ń ṣe, ẹ ń rí nàá láti months ago. Mo rí fídíò ẹ̀ kan ní àná àbíjẹta, ìyẹn olórí burúkú agbọ́tikújó blue film. Owó mo rí chat ẹ̀ kan bí tán ti ṣe cut and sew tó ń pariwo, ah, òun nírú kinní gangan gangan, ó wà ní China, òun ní kinní kan. Ẹ rí pọ́ọ̀sì yìí, ẹbí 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 pé kí ni Lizzy ṣe fún ẹbí ẹbí ẹbí. Ó ti ní gbogbo meeting tá a jọ ṣe o, ó ti ní meeting o. Gbogbo yín rí náà.
Gbogbo yín rí. Ẹ bèrè pé kí ni Lizzy ṣe fún wọn ni, àbí ó believe pé kò sọ́lọ́pàá tó máa mú òun, àbí kí ló gbọ́kànlé tó fi ń ṣorí burúkú tó ń ṣe yẹn? Àbí ṣé mi tró ṣọ́ọ̀bù sí? Àwọn olórí burúkú akídanidání, àwọn olòṣì, wọ́n ti believe pé ìbànújẹ́ èèyàn kan làwọn máa fi jẹun. That thing has been their mindset, pé ìbànújẹ́ ọmọlàkejì làwọn máa fi jẹun, because tí ò bá sí nínú mindset ẹ nílé ayé ẹ pé ìbànújẹ́ ọmọlàkejì ẹ ìwọ fẹ́ fi jẹun. Fún mi ní àǹgà, ẹ fún mi ní seat, ẹ jẹ́ kó fún mi ní seat náà. Pẹ̀lẹ́. Bísí, ó sọ nǹkan kan, ó fẹ́ wo kíní tó sọ. Ah. My mommy, ẹ ká sọ mà. Ṣé bẹ́ẹ̀ ni ṣáàrí network ẹ ṣe ń gbà yẹn níjọ ẹ fóònù la padà nù. Oya oya, let's go. Mo bọ̀, ẹ̀yin èèyàn mi. Wọ́n mi ṣọpẹ́ ṣọpẹ́. Ṣé wà? Iṣẹ́ gbomi ni o. Ẹ sábọ̀dù sáré wá jẹ gúdígúdí o. Kò wá Kawasaki. Ṣé turquoise yìí kọ́ ni? Mo ti mú turquoise lọ náà. Turquoise Omo blue. Where is Omo blue? Let me give this Omo blue. Kí n ṣe Omo blue yìí. Apart from Omo blue. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o. Mo níṣẹ́ àwọn onípatí gan tó pọ̀ jù. Iṣẹ́ ti fẹ́ pa mí lórí báyìí. Ẹ̀hẹ́n. Jẹ́ kí n mú Omo blue yìí lọ. Omo blue lè ní kí n gbé lọ. Mi tiẹ̀ mọ̀. Bóyá Omo blue yìí. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o. Ẹ bá mi rí share. I thought ìyá agbọ́gbọ́jọ́ kìnìkan Lizzy come for her. She will also come out back to back, but only one show. A ní ẹ̀yin èèyàn ṣe rí àwọn people yẹn, wọ́n ò róore ròyàn o. Ẹ brother mi, mo máa ṣe show yẹn tí mò ń bọ̀. Mo fẹ́ sáré ṣe show yẹn. Ń bọ̀. Ẹ ṣáà hold on, ẹ̀yin tèmi. Mo fẹ́ lọ deliver ọjà kan. Báwo ni? Ṣé wọn pé mi padà lọ sí ìrẹsì àná yẹn? Ó ti sú mi. Ọlọ́mọ ẹ̀kọ́ rí mi yí. Hello, mama. Mama, please, which color of gele I'm owing you now? Have I delivered the turquoise? Omo blue. Abeg, how many? Help me check. Abeg, help me check. How many gele? Please help me check. Help me check and type it to me. Abeg, I take God beg you. I don't forget. The yellow is here. The yellow is here. The Omo blue is here. I think I have delivered the turquoise. I have delivered the hot pink. I've delivered the, I've done it. Please check. Yes, I brought a hot pink. Check the hot pink. I brought hot pink. Abeg, make dem check the clothes. Just text me, please. Make dem check all the clothes. Ah, oh God. Oh God. I don't forget. See, my head won't blow, jare. I have here with me the yellow, the Omo blue, and I don't deliver all the pink. We mean the Omo blue. Come and return this one. Yeah, yes, I've delivered the rose gold. Àwọn aṣọ tí mò ń kó lọ sí yẹn, bá mi kó síta. Aṣọ yẹn, aṣọ ilé ìkẹ́, bá mi kà dáadáa, mi ní wáyé tì láyéláyé. I'm with you.
I brought it now. Hot pink. Yes, turquoise and pink. Hot pink. I brought that one. Yes. The only gele that remain now is the yellow, the omo blue, and the, what's it called? Sorry, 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 mama. Oh, yeah, help me snap them. Let me check our chat. Na me go collect all the blame. I don hear. I don hear. I don bring the coral. I don bring remain the off white. The off white. The omo blue, ivory, omo blue, yellow. Here with me. I've got it. Like this. Yeah. Ṣé o ti bá mi tán kí lórúkọ ẹ̀? Make I check our chat. No, I think I've given you the coral. I don bring three. I don bring three. Remain three. Check, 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 check. Make I check am. Okay, you know what? Let me tell your girl. Two, those one, 250,000 naira. That one too. $250. Those one are five. $350. Those one are how many? Six. So how many I don supply now? Oh yeah, abeg, abeg, let me send them, abeg. I'm on live chat sef. I no wan make people hear your voice. Because if you don dey hear my voice now, you go dey do am as if say na me be my this thing. Yeah. You buy cloth, you buy cloth of thousands of dollars, you don't give me problem. Na because of gele $350, you wan kill me now. Oh yo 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 yeah. Go check. Send it to me. Abeg, send it to me. Oh yeah, snap am to me. I go know the one wey I don bring. I go know the one wey I never bring. People go hear your voice o. Who dey call me? Okay. Hey, no talk, abeg, abeg, abeg. Abeg. Oh yeah, I don see. Which kind wahala be this? Eh? Person go dey hide your identity. You go. E be like say you no dey fear, abi? Abeg, me snap am now. No wicked me, abeg. I dey come. No, help me snap the cloth. Once you snap the cloth to me, I go remember the gele. Iyolowo, no kill me. Iyolowo, you dey oppress me. Why? You dey oppress my life. You dey oppress me. Eh? See your face. The thing wey happen yesterday night, e still dey vex me. Abeg, I dey on live, make people no even hear. They will not hear this one. Eh, do which one? Snap am to me now. Snap am to me. Let me see. Wàhálà wà o. See, which one? Which one? Which one I don bring? Make I see. Na the hot pink. No, na the magenta be this. Na the hot pink dey down. Na the gold dey down. So I don supply all your gele finish.
Ẹ̀hẹ́. Oya, count am. How many? Na two gele I dey owe you for the $350. I don bring am now. This one remain ivory. After ivory, this one don. That is the turquoise. That is the hot pink there. Hey, this one na your own. So the mo ń bọ̀, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, ẹ máa rójú mi sìn, ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o. Mo ń bọ̀. So the turquoise. I don bring green now. I can't never bring am. Eh, I dey come, your gele don, don't worry. Your gele don complete. They expect me in the next 1 hour 30 minutes. Hold that. I love you. Thank you. Ṣé o ti bá mi ṣe lè? O ti bá mi connect ẹ̀? Ń bọ̀. Ń bọ̀. Ń bọ̀, ẹ̀yin tèmi. Abeg, any cold mineral. Any cold mineral, make dem bring fan. Ń bọ̀. Ṣé mo rí mineral tútù? Àjọkẹ́, mo wà kándọ̀, ó dẹ fún mi lómi tútù, ẹ má pa mí. Ẹ má pa mí. Ṣé fẹ́ pa mí ni? Ẹ fẹ́ pa mí ni? Ẹ fẹ́ gé mi lórí ni? Ṣé fẹ́ pa mí ni? Mò ń bọ̀, ẹ̀yin tèmi o. Ẹ sa bingo. Ẹ máa rójú mi sìn. Ẹ máa rójú mi sìn. Ah, ẹ gbà mí. Mo fẹ́ yọ. Okay. Kò síná ni, ẹ wá tanná fún mi náà. Bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ tanná fún mi. Kí ló dé? Ẹ ṣé. Ẹ ta ló ní? Ẹ èmi kọ́. Ok, ewu nu wọn. Ẹ ok, a máa package ẹ fún padà. Ok, ló kọ̀ lè kó sí nylon. Oyè ẹ bá mi rí ṣí ẹ. Ẹ fún mi ní nǹkan tútù mu. All this dollar that dey here now. Ṣé this one? Ẹ ò tiẹ̀ wá gbọ́ nǹkan kan. Ṣé owó ní 300, 350 dollar? Bísí Àṣàmì Egun, olórí ibú, olórí gbogbo, ọmọ ọ̀bànújẹ́, January aṣọ́ọ̀kì ẹ̀. Ṣé bó mọ̀ ká ṣe ọmọ ayé èèyàn bàjẹ́? Lórí burúkú, ọmọ ọ̀bànújẹ́, ọmọ ayé ọmọ làkejì bàjẹ́ ni tí ò ṣẹ̀, all because of monetization. Ọdún ẹ̀san, ọdún ẹ̀san. Ẹ VIP yẹn kọ́ òṣìṣẹ́ níbi tó wà o. Ọdún ẹ̀san, ìwọ olórí burúkú, ọmọ ọ̀bànújẹ́, ọmọ òfò, ọmọ òṣì, olórí burúkú ẹ̀dá. Jẹ́ kí n play nǹkan tó sọ kó gbọ́. Jẹ́ n play ẹ̀ fún ẹ. Kò ṣe igbó lórí sí. No, kò ní ṣe bí ojú window yẹn.